Ṣé o ṣọ́ wípé o wá ìkùlé yẹn dáadáa, ò rí yìí ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni mà, gbogbo ẹ̀ mo ti wò dáadáa.
Níbo lọmọ yìí máa wá wà? Alright, báyìí mú fóònù mi wá ní kitchen. Ìyìn, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kójú tì mí. Níbo lọmọ yìí wá lọ? Ah, ah. Ṣé ìyìn.
Ìmọ̀ tó ń ṣe woman yìí, kí ló ń disturb mi sí? Ká mo ní mo lọ fún ministration, ọ̀rẹ́ ń kọ́.
Bóyá wọ́n ti mí sìn.
Irú mi sì wò yẹn. Mo sọ fún yẹn pé mo lọ fún ministration. Ṣé àmà disturb mi níbi mo ti minister ni? Kí ló ń kọ̀ mí sí?
Bọ̀dẹ̀ ṣàbẹ̀ ministration lẹ́yìn náà wà.
Ṣebí mo sọ fún ẹ wípé I'm going for ministration. Now, ṣé ó normal kó máa disturb mi nígbà tí mo minister?
Anyways, ẹ máa gbé náà.